Dáfídì lágbára, ó ṣẹ́gun Gòláyátì. Ró mi lágbára, sọ mí daṣẹ́gun, kí n borí ọ̀tá mi. Ọlọ́run ró mi lágbára, tí màá fi ṣẹ́gun o. Fún mi lágbára, agbára má fọwọ́ kàn mí ọmọ mi ní. Agbára, agbára,
Agbára tí màá fi ṣẹ́gun ọ̀tá.
Ró mi lágbára, agbára ńlá,
Jẹ́ kí n gbàgbára,
jẹ́ kí n gbàgbára.
Agbára tí màá fi ṣẹ́gun.
Ǹjẹ́ àá Jẹ́ríkò mọ́ gágá nítorí àwọn ọmọ Ísírẹ́lì? Ẹnikẹ́ni kò jáde, ẹnikẹ́ni kò sì lè wọlé. Olúwa sì wí fún Joshua pé mo ti fi Jẹ́ríkò lé ọ lọ́wọ́, àtọba rẹ̀ àtàwọn alágbára àtàwọn akọni. Ẹ yí ìlú náà ká fọjọ́ 7 nígbà méje. Nígbà tó dọjọ́ keje, odi Jẹ́ríkò wó pátápátá. Ọlọ́run ìwọ ni agbára yẹn ṣì ń bẹ síbẹ̀ sí. Agbára tó ṣiṣẹ́ lọ́jọ́sí, Ọlọ́run fi rómi. Ìdílé borí ọ̀tá o. Fún mi lágbára, agbára látọ̀dọ̀ rẹ wá o. Agbára. Agbára tó gbógun mì, agbára tó paná òkú.
Agbára tí màá fi ṣẹ́gun. Mo ti dá ṣẹ́gun nínú Olúwa, ọkàn mi balẹ̀. Mo yege o. Mo ti dá ṣẹ́gun nínú Olúwa, ọkàn mi balẹ̀. Mo yege o.
Àwọn ọmọ Ísírẹ́lì wọ́n jagun, wọ́n jagun àjàyè, torí wọ́n lọ́lọ́run lọ́kàn wọ́n ṣe balẹ̀.
Mo ti dá ṣẹ́gun nínú Mi balẹ̀.
Nínú Olúwa.
Mo yege o.
Wọ́n dìtẹ̀ mọ́ Daniel, wọ́n gbé sọ sínú òkìnnìún, torí pé lọ́lọ́run lọ́kàn ẹ̀ ṣe balẹ̀.
Mo ti dá ṣẹ́gun
Ìwọ tó pa ní, tó jí ní, tó la ní.
Mo yege o.
Ẹ̀kẹrin nínú iná, ó sọná di èsì fún Méṣákì, Ṣédákì àtàbẹ́dínígò.
Mo ti dá ṣẹ́gun nínú
Nínú ẹ̀jẹ̀ Jésù Kristi. Ìgbàgbọ́ nínú Jésù kì í dojú tì ní. Agbọ́kànlólúwa kì máa ń jogun òfo.